Ọmọ lọ́dún ọjọ́ ìbí ní jí, ọmọ lọ́dún ọjọ́ ìbí ní jí jí, gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀, kò dìde, ilẹ̀ ẹ ti mọ́ o. Janet, Janet ọmọ Best Love, mi ò pẹ́ fúkú, bẹ́ẹ̀ ni mi ò pẹ́ farun rárá. Eléyìí ní June 23, 2023, òtúmọ̀dún ọjọ́ ìbí yìí jẹ́ láyé. Ọmọ aráyò nífẹ̀ẹ́ pa ìyá rẹ̀ lẹ́kún láṣẹ tọlọ́run ọba. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣebí Delta ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ? Ṣebí ìwọ ni ìwọ lógún yẹn pupa fàlejò, pupa lórí ẹ̀ ní pupa? Ṣebí ìwọ ni ìwọ lọmọ bàádú, ọmọ bàádú dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò gbogbo wọn? Ṣebí ìwọ ni ìwọ lọmọ tafàsòrò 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 kẹrùn ẹ̀ bọ́lẹ̀? Ìwọ lọmọ bá rí lọ́lá ẹlẹ́gbàá ni ó lọ pẹ́. Ìwọ lọmọ epo bá ń káre dẹ́mọdé orúka. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ojúmọ́ ire, ojúmọ́ ọlá, ojúmọ́ ìkúbalẹ̀ ọ̀rọ̀ ó máa ṣe tirẹ̀ láṣẹ tọlọ́run ọba. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣebí Ẹdẹ, Ẹdẹ ní sílé ìyá tó gbé bí ọlọ́mọ? Ṣebí ìwọ ni ìwọ lọmọ Ẹdẹ, ọmọ mọ̀pá ró? Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣebí ìwọ ni ìwọ lọmọ ajílálá sọ, ọmọ Ajídára bí ẹgbin? Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣebí ìwọ ni ìwọ lọmọ Ẹdẹ, ọmọ arúgbádọ́là? Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ọmọ ajẹgúgúrú wọlé Ẹdẹ. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣebí ìwọ ni ìwọ lọmọ Ẹdẹ, ọmọ elépo rẹ́dẹ́ rẹ́dẹ́ rẹ́dẹ́, ọmọ ẹlẹ́wà dòdò dòdò? Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣebí ìwọ ni ìwọ lọmọ arógun má sá, ọmọ arógun má fi tìbọn ṣe? Ṣebí ìwọ ni ìwọ lọmọ agúdẹ, ọmọ agùdẹ, ọmọ agùdẹ gùdẹ? Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Janet, ṣebí ìwọ ni ọ̀pẹ mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ nílé ìyá tó gbé bí ọlọ́mọ? Afẹ́fẹ́ gbé méjì òkè èje, ẹ̀fùfùlẹ̀lẹ́ gbé méjì ọ̀karùn. Ṣebí àrùn tó kọ ń kọ́ òun lọ́ba yín fi ń ṣe á tó fi ń dáná lóko lẹ́dẹ? Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Janet, ojúmọ́ ọlá, ojúmọ́ ọlà, àìkú baálẹ̀ ọ̀rọ̀, ìfọ̀kànbalẹ̀ kó máa jẹ́ tìrẹ láṣẹ tọlọ́run ọba. Janet, happy birthday to you ooo. Ìgbà ọdún, ọdún kan ní, ọdún kan ní, ọdún kan ní.